Kò gbóná bí eléyìí àjá àbálẹ̀ orin ẹ̀mí tí mi gbogbo òlú tìtìtì. Gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Owó máa ń gbòǹgbò ẹ̀ṣẹ̀.
Kí ló dé? Àfikún Ọlọ́run ó gbà wá lọ́wọ́ òfin owó tí ń lé gbogbo wa káàkiri. Kánibà àjogún ìjọba Ọlọ́run. Rédíò Evangelist Tèmítáyọ̀ Adéníyì. Èwo náà tún rí o gbé òkè.
Owó tó dídá olóko dídá.
Tẹ́lẹ̀dùmarè bá bá ní dá sọ́rọ̀ ayé èèyàn, yóò tòrò bí omi àfòwúrọ̀ kan. Bá mi dá sí mọ̀ tún ní. Ó yá láwùdà.
Bá mi dá sí ọ̀rọ̀ mi o.
Àjẹ́ bá ní orin gbogbo ẹ̀sẹ̀ náà ń gbọ́ látẹnu Tèmítáyọ̀ Adéníyì. Orin ẹ̀mí tí wọ́n pòpọ̀ tó mọ́nà ẹ̀rọ koso bí ojú ọmọ tuntun. Ó ti jáde, ó ti dàgbéléwò. Wọ́n ń ta káàkiri níbi gbogbo tí ẹ ti ń ta quality. Wìtìwìtì ló ń tà. Ẹnì ríra lọ́dọ̀ Yàrá Music Center, Station Road, Òṣogbo. Tàbí lọ́dọ̀ Láyà Films and Record Store, Old Garage, Òṣogbo. Ẹ sì lè pè sórí nọ́mbà yìí: 08030661172 àti 08057328939. Gbòǹgbò ẹ̀sẹ̀, wìtìwìtì ló ń tà. Tètè lọ́ra tiẹ̀ o.